Ni o, wọ́n ní lánàá òde yìí tí í ṣe ọjọ́ ajé Monday, níṣẹ́ làwọn ọ̀dọ́ tó tú síta lọ́pọ̀ yanturu láti gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn ẹlẹ́ẹ̀kejì ní pé àní ẹ̀ fòpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SARS. Àgbọ̀n ń ṣẹ́, ìkàmùdù ń ṣẹ́, ojú olókòrè kàndùkàndù. Òun ní ìwé ìròyìn yẹn ń wì nínú ìwé ìròyìn Punch lóòrọ̀ òní.
Ìwé ìròyìn The Nation tó ń sọ nípa ipò tí nǹkan ń bọ́ àló Nation. Yẹ ẹ̀yin àtọ̀rìn ìwá kan, ẹ tí wàá fẹ́ mọ́ ẹgbẹ́nu sí, ẹ fẹ́ mọ́ ẹ̀nà nọ́ọ̀sù yín, ẹ fẹ́ mọ́ fàáfin wọ́n pè mí lóde. Àmọ́ ṣá o, ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi, ọwọ́ ti tẹ Nàìjíríà tá a mọ̀ sí Nigeria Immigration Service. Wọ́n pa àwọn àtọ̀rìn ìwá yìí làwọn náà bá jókòó gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà bá ní ó dá o, àwọn náà fẹ́ kópa nínú ìdánwò yìí. Àmọ́ ṣá o, ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi, ọwọ́ ti tẹ̀ wọ́n, wọ́n sì jò mọ́ iye wọn pé sẹ́yìn rí nǹkan tá a gbélé, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan òun ló tọ́ sí, ó tì fún ó tẹ̀dọ̀.
Ìròyìn eléyìí tí ọ̀rọ̀ òní, eléyìí tí èmi ò tún ka kókó ẹ̀sìn yín létí ló ń jáde wá láti ìpínlẹ̀ Borno, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Borno, NUT, tó ti sọ́kẹ́tì ọ̀rọ̀ wọn ní ìjẹ́ ẹgbẹ́ mọ̀ wípé àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Borno láwọn ìjọba ìbílẹ̀ tó kéré jù tí wọ́n ń gbà kó máa tún tó 18,000. Wọ́n ní kò tún tó 18,000. Oh my God! Òun ni ìròyìn ń wè nínú ìwé ìròyìn The Punch.
Ó dà kú ọlí tí bàbá sọ wípé báwọn ìròyìn bó ṣe pọ̀ tó ní ká ṣe mọ́ ká wọn, ìjọba àkókò mọ̀ ní gbà wá láyè. Bẹ́ẹ̀ sì ni ó yẹ ká kọjá sókè lọ́hùn ká lọ́ọ́ rí polówó ntàntà àtẹ́pẹ́ ní báyìí, ẹja lọ sí ẹ̀ka ìpolówó ọjà. Bá a bá padà dé, ìròyìn tẹ̀wájú. Adéṣọpẹ́, bò ní.
Thank you.
Ẹ̀gbọ́n, ta ni ọlọ́gbọ́n? Àná láti pètè òní. Ó yẹ ká ti òní múra sílẹ̀ di ọ̀la wa kí ọ̀la ẹni ó lè nítumọ̀. Àǹfààní aláìlẹ́gbẹ́ kan rèé tí iléeṣẹ́ First January Agro Investment Limited gbé kalẹ̀ láta. Bí ìwọ náà bá fẹ́ jẹ nínú àǹfààní ilẹ̀ oko tí First January ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbéra nílẹ̀ kí o lọ ra tirẹ̀. Yàtọ̀ sí wípé ó rà á ní ẹ̀dínwó, ọdọọdún ní wàá máa gba owó tó jọjú lórí ilẹ̀ rẹ láti ọwọ́ àgbẹ̀. Iye owó tó rà á, ₦200,000 péré ní éka ilẹ̀ oko kan, ₦35,000 ní plọ̀tì kan péré lọ́dọ̀ wọn. 08165646535. Olú iléeṣẹ́ wọn wà ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta.
Olúwa ló gbà Electronics káàbọ̀. Gbogbo ẹ̀yin oníbàárà wa, àtẹ̀yìn tẹ̀sẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa. Ilé-iṣẹ́ Olúwa ló gbà Electronics, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa dòwò pọ̀. Gbogbo nǹkan tó ń lo iná nínú ilé yín tó jẹ́ ojúlówó tí kì í ṣe gbàrọ̀ gùdù, gbogbo ẹ̀ ló wà pètèmọ̀ pètèmọ̀ ní Olúwa ló gbà Electronics. Àwọn bíi plasma TV, freezer, home theatre, washing machine, fan, blender, air condition, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ lẹ́ò rírà pẹ̀lú owó tí kò gani lára. Àdábàjọ tí àwọn iléeṣẹ́ tó ń ṣe rechargeable lantern àti iléeṣẹ́ Coleman wires and cable pẹ̀lú iléeṣẹ́ tí wọ́n ṣe solar power inverter láti jẹ́ major dealer wọn nípìnlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ bá ṣe ń ra lẹ́yìn tún máa gba ẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀. Logo tẹ́ ṣe mọ̀ wá tẹ́lẹ̀, a ò pa orúkọ dà o. Logo yẹn nìkan la change. Iléeṣẹ́ Olúwa ló gbé Electronics wà ní Sókẹ́nu Road, Ṣàpọ̀n, Lábẹ́òkúta. Ẹ ó ti rí ilé gàgàrà tó wà lẹ́gbẹ̀ẹ́ Sky Bank tí wọ́n kọ Olúwa ló gbọ́ sára ẹ̀. Àtúní ọ́fíìsì sí nọ́mbà 7 Àgọ́ Òkò Road, ládojúkọ Ọ̀ṣilẹ̀ Palace, Abẹ́òkúta. Ẹ̀lú Olúwa ló gbé Electronics, 08109604676. Olúwa ló gbé Electronics.
Ó ń tán lọ.
Bàbá lè máa ra.
Àní ó ń tán lọ sẹ́ẹ̀. Àǹfààní ẹ̀dínwó lórí àwọn ilẹ̀ Àgbájọwọ́ Homes and Property Nigeria Limited, pàápàá ilẹ̀ agbénisókè High Level City tó wà ní Randa Extension, Kátó-dé Alámàlà, Lábẹ́òkúta, èyí tí wọ́n ń tà ní ₦100,000 báyìí, ìrìn ìṣẹ́jú 10 sí ojúde. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ wọn tọ́pẹ̀ ní Àgbájọwọ́ Mercy Estate tó wà ní 648338, 07044648338. Àǹfààní yìí kò gbọdọ̀ fún ẹ.
Torí pé ìparí oṣù kejìlá ni yóò wá sí.
Travels and Tours Nigeria Limited títí di ìparí oṣù January ọdún 2021. Olú-ilé iṣẹ́ wọn tó wà ní Nàìjíríà wà ní Suite 4, beside Fowótadé Guest House, Ìyànà Olókè, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀ka ọ́fíìsì wọn sì wà ní South Africa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08039095561, 08039095561. Abnim Travels and Tours, ìrìn àjò dìrọ̀.
Ní Canada.
Wà wọ ẹgbẹ́ wọ, ẹ̀yin náà yẹ̀ wò jura wọn lọ. Ẹ̀bùn ńláńlá 12, olóríire 12 fi ṣe ìfàjẹ́. Ó yẹ ẹ̀jẹ̀ àjọká ẹ̀rọ ìlọta, ọ̀kadà, ẹ̀rọ ìránṣọ, kẹ̀kẹ́ ológere, ẹ̀rọ amúnkan tuntun, 32 inches LED television, laptop, home theatre, washing machine, generator, two Face burner pẹ̀lú òdìdí ilẹ̀ plọ̀tì kan. Ohun tẹ́ ẹ̀ kàn máa ṣe nìyí o. Ṣe rí láti ọjọ́ 1 títí di ọjọ́ 15 oṣù December yìí, iye 20,000 naira tó bá wà nínú owó lẹ̀tẹ̀ san, iye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ máa gbà láti ọjọ́ 16 títí di ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejìlá yìí, iye 30,000 naira tó bá wà nínú owó lẹ̀tẹ̀ san, iye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ máa gbà. Ṣé pé ẹ̀ mọ̀ ní ilé-iṣẹ́ IAS wà káàkiri láti jẹ àǹfààní yìí? Pé 08092944848.
Àti fún àtẹ.
Ti gbọ́ kókó ẹ̀kẹ́ wa máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ òun lóko, ṣùgbọ́n ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ tún lè máa wò wá rékété ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa. Kìkìdá kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété, òun lẹ́ẹ̀ máa wò wá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò, ẹ má gbàgbé láti máa ṣí ẹ, ẹ máa pín in lógúnlógún, ẹ pín in lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń pín in yìí, òun làwọn èèyàn káàkiri àgbáńlá ayé ni wọ́n tún máa mọ bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà láòkò tá a wà yìí. Nígbà tí mo gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ni ìròyìn ìyún àyà ọ̀túnla eléyìí tí bàbá kérésì ìkànnì ọmọlúàbí Monday ní ìlú Àbújá ti ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni Ọ̀rẹ́ta Ọ̀nàchì ló ti gbẹnu ààrẹ mọ́. Ọjọ́bọ̀ Tọ́sí ọ̀sẹ̀ tá a wà nínú èyí, òun ní Buhari yóò ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ẹ̀ka ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà tó ń mẹ́hẹ̀ láòkó tá a wà yìí. Ìwé ìròyìn Punch mú wa lọ sóko rántí òní, tá a bá rántí, tá a bá gbàgbé, tá a bá gbàgbé, kóhun sáré rán wa létí. Aṣojúṣòfin àgbà kejì, Federal House of Representatives, òun ló fi ìkìlọ̀ alágbára tòun ti ìwé alágbára kan ló fi ṣọwọ́ sí ààrẹ Muhammadu Buhari pé inú àwọn ó dùn tí Buhari bá lè yọjú sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ń fojoojúmọ́ wáyé ní apá àríwá ìlà oòrùn orílẹ̀‐èdè yìí, níbi tí àwọn ikọ̀ Boko Haram tí wọ́n ti sọra àwọn di kànáńjẹ́gbẹ́ tó sì ń dẹ́mi àwọn èèyàn légbodò ní apá àríwá ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n léyìí tó tiẹ̀ tún wá bà wọ́n lọ́kàn jẹ́, òun ní ìṣẹ̀lẹ̀ burúkú burúkú tó tún wáyé ní agbègbè Sábàmárì tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Jẹ́rẹ́ ní ìpínlẹ̀ Borno, níbi tí àwọn ikọ̀ Boko Haram tó ti sọ àwọn àgbẹ̀ onírẹsì tí wọ́n sọ wọ́n di ẹran ewúrẹ́ tó sì ń dú wọn lọ́rùn. Wọ́n ní fún ìdí èyí ló ṣokùnfà tí àwọn fẹ́ kí ààrẹ Muhammadu Buhari kó yọjú sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wípé kí ni Buhari ń ṣe, kí ni ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ń ṣe. Pẹ̀lú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún tó bá ti di ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 10 nínú oṣù kejìlá ọdún tá a wà nínú ẹ̀yẹ. The Punch ló fi ìròyìn ọ̀hún lélẹ̀.
Ó dá ìròyìn àkọ́kọ́. Bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ló fẹjú kẹ̀kẹ́ sí o, tó sì jẹ́ wípé kò dá lórí nǹkan mi o, bí kò ṣe jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá jùlọ àwọn aṣojú ṣòfin tó wá látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mọ̀ ti di pàǹpápọ̀ o. Wọ́n pé ìwọ ààrẹ Buhari, eléyìí tẹ́ ẹ ṣe lóróyè ó tó o, wípé bàbá àwẹ̀ fẹ́ yẹ àpèrè mọ́ yín nídìí ni o. Níbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n mọ̀ ti sọ̀rọ̀ sókè, wọ́n ti ṣàpèjúwe ọ̀rọ̀ náà, wọ́n lé mi lóde. Ṣé tó wá kàn náà ní kẹ́ ẹ wá pẹ́ fẹ́ di pàǹpàpọ̀, ẹ fẹ́ yí àpèrè mọ́ bàbá ń bàbá nídìí ni o. Nínú àtẹ̀jáde kan tó wáyé tí ẹni tó jẹ́ igbákejì ẹgbẹ́ náà yìí ni Yẹ̀kínní Nàbẹ́nà tó buwọ́lù, ó ṣe lálàyé, ó ní túmọ̀ lórí ẹsẹ̀ ẹ̀dákun náà, ó pé ta ló lè ṣe kó wà lágbọ̀n ṣàkóso kí a mọ̀ gbọ́ pé òní o wọ́n ń pààyàn o, ọ̀la o wọ́n ń jíyàn gbé o. Ó pé kò sẹ́ni tó fẹ́ dùn mọ́ nínú. Ó ní bẹ́ẹ̀ sì ni o, ẹja mọ̀ wo o, adìyẹ wa mọ̀ ń làágùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ọkùnrin ò jẹ́ àmọ́. Ó pé kó dàṣẹ ìrọ̀bọ̀ gan, ọ̀bọ náà ń làágùn, irun ara ọ̀bọ ló pọ̀ jù. Ó pè bí kọ́nà ń ṣàánú ẹni ni kómi ọmọ ṣe bẹ́ẹ̀ kó mọ́ pọ̀ jọkà lọ fún ààrẹ Muhammadu Buhari ni o. Ó wá tẹ̀ wájú, ó pèsè tiẹ̀ rí àwọn ẹgbẹ́ òṣèlú APC, à ń gbọ́ wípé ẹnìkan tó wá láti ẹgbẹ́ Ó lámọ̀ ṣá o, àwa ń sọ fún yín bí kò sẹ́ni tó ju tiẹ̀ náà fún àbítẹ́ ti tiẹ̀ di. A mọ̀ pé láìpẹ́ yìí àwọn kẹmọjọ́gàn Boko Haram wọ́n tún lọ rèé wàhálà bí wọn ní ìpínlẹ̀ Borno lábúlé Zabarmari. Gbogbo wa la mọ̀ bó ti mú àwọn àgbẹ̀ tó sì dùn wọn bẹ́ẹ̀ ń du ẹran. Ó pé kò sẹ́ni tínú rẹ̀ dùn sí i. Gbogbo wa náà la lẹ́jẹ̀ lọ́rùn bí wọn bá tiẹ̀ jẹ́ mọ̀lẹ́bí wa, bó bá ṣe é ṣe kán lọ jẹ́ somebody that know somebody mọ́ wa ń kọ́ tán mọ̀yàn tán tún mọ̀yàn tá a tún mọ̀. Ó pé gbogbo ẹ̀ náà la fi ń ṣe lálàyé o. Àmọ́ ṣe ẹgbẹ́ òṣèlú PDP ṣe ẹ̀rọ náà tẹ́ ń tọ́ yìí, àwa ń tà wá o gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC. Yọ̀ǹda bàbá ẹ jẹ́ wọn ó tó kó lè bá a rí bó ti rí. Ẹ fẹ́ gba balance ìròyìn ìwé ìròyìn.
Garden, ẹ̀yin ẹ̀kàn tẹ Splash FM 1067 rékété, òun lè máa gbọ́ wa níbi yòówù tẹ́ ẹ bá wà. Ẹ tún lè máa gbọ́ wa lórí www.splashfm1067.com rékété, òun lè máa gbọ́ ìkànnì ọmọlúàbí níbi yòówù lórílẹ̀‐èdè yòówù tẹ́ ẹ bá wà, lẹ́ẹ̀ máa gbọ́ wa láìsí kọ́nù nǹkan kankan bẹ̀. Ẹ tún wá lè máa wò wá lójú òpó Facebook láàkótá wà yìí o. Ẹ̀yin ẹ̀kàn lọ sójú Facebook kẹ́ẹ̀tẹ́ Splash FM 1067 rékété, òun lè máa wò wá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ tún má gbàgbé láti máa sí ayọ̀ ẹ sí ẹ lógúnlógún, ẹ sí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń sí ẹ yìí, òun náà jẹ́ káwọn èèyàn tún máa mọ bí nǹkan ṣe dé dúró láàkótá wà yìí. Ìròyìn eléyìí tí ọ̀kan tó súnkàn lápádọ̀ tèmi ń bí, òun ló ń sọ pé thank you látẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti jáde lánàá. Wọ́n ní ẹ̀yin ọmọ ilẹ̀ yìí, ìròyìn ayọ̀ ó ti jáde wá lóru mọ́júmọ́ àná mọ́jú èní, òun ní ìròyìn ọ̀hún ló jáde wá. Wọ́n ní sẹ́ rí epo pẹtiró eléyìí tá a ti ń rà ní 98 tẹ́lẹ̀, èyí náírà 98 látọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ₦168. Wọ́n ní sẹ́ rí tó bá ti di ọjọ́ 14 nínú oṣù kejìlá ọdún tá a wà nínú ìyún ọ̀sẹ̀ tó ń bọ̀, òun gan-an ní epo pẹtiró yóò já wálẹ̀, yóò di náírà 162, ₦162 per litre eléyìí tẹ́ ẹ mọ̀ rà á. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló jẹyọ lẹ́yìn ìpàdé alágbára kan tó gbóná girigiri léyìí tó bẹ̀rẹ̀ ní àṣálẹ́ àní aago 9 ìyún tí í ṣe ọjọ́ ajé Monday, eléyìí tó sì jẹ́ pé ìpàdé ọ̀hún ló wá sópin ní nǹkan aago 1:30 òru mọ́júmọ́ òní, níbi tí ẹni tí í ṣe àwọn lọ́gàlọ́gàá ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ léde Nàìjíríà àti adarí àwọn òṣìṣẹ́ NLC tòun ti TUC tí wọ́n ti péjú pésẹ̀ sí ibi ìpàdé alágbára àwọn tó wáyé lánàá ní ìlú Àbújá tí í ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn tó tẹ̀ kú ẹ̀, wọ́n níṣẹ́ rí ìpàdé ọ̀hún eléyìí tó bẹ̀rẹ̀ ní nǹkan aago 9 àṣálẹ́ àná ní ìlú Àbújá, níbẹ̀ láti rí àwọn kọmíṣánná kọmíṣánná, àwọn mínísítà. Ẹ̀yìn ọ̀rẹ́ yẹn, ẹ̀yìn ará, ṣe rí iye epo pẹtiró eléyìí tá à ń rà ní náírà 98 tẹ́lẹ̀, wọ́n ní tó bá ti di ọjọ́ 14 nínú oṣù kejìlá ọdún tá a wà nínú ẹ̀ yìí o, wọ́n gbé wálẹ̀, yóò di 162, èyí ò ní náírà 162 ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ẹni tí í ṣe alákòóso fọ́nrán àwọn òṣìṣẹ́ tòun ti ìdásẹ́sílẹ̀ ilẹ̀ Nàìjíríà, Sẹ́nitọ̀ Chris Ngige, tí ó máa wá bá wọn onírìn sọ̀rọ̀ ní nǹkan aago 1:30 òru eléyìí tí ìpàdé ọ̀hún tó tẹnubodò mọ́júmọ́ eléyìí tí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń gbé tòun ti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo pẹtiró àtepo rọ̀bì nílẹ̀ yìí láti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè eléyìí tó ti làmìlaka lágbàáyé, léyìí tí ìrètí sì wà pé yóò ṣe ìrànwọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka epo rọ̀bì. Ìròyìn yẹn pọ̀, ẹgbẹ́ ìwé ìròyìn Nigeria Tribune, ìwé ìròyìn Vanguard tòun ti The Nation, wọ́n kà kó ìròyìn ọ̀hún tó ń sọ pé congratulations, thank you, òun ni ìròyìn yẹn ń wí lápá abẹ yẹn.
Ó dá ìwé ìròyìn The Sun tó jáde lóòrọ̀ tòní ló mọ̀ tún kọ ilé tó sọ di ìròyìn o, níbi tí ẹni tó jẹ́ mínísítà alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí ni Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ó mà ti sán kété ọ̀rọ̀, ó ti kéde ní gbangba wálé ayé o. Ó pé iṣẹ́ eré mi gẹ́gẹ́ bí ẹnìkan èmi tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo báyìí o, ó pé kí tiẹ̀ á ní gan ẹni tó bímọ wọn tí ì rí nǹkan fún áńbẹ̀lì tàṣí ẹnìkan tí ó wà pé òun bínú. Ó pé iṣẹ́ rí kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tó jẹ́ tuntun, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o, èmi fi ń dẹ̀yìn èèyàn lójú wípé iṣẹ́ rí èmi o àti àkẹ́tì kò sí wàhálà kankan láàrin wa bó tilẹ̀ wó mọ́. Ó kọ́ lójú ọ̀rọ̀ yìí lákòókò tó lọ rè ṣàbẹ̀wò sí ìlú Àkúrẹ́ tó jẹ́ olúùlú fún ìpínlẹ̀ Ondo. Ẹ̀ pé kí n bàbá lọ rèé ṣe ń bẹ̀, wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ o, wọ́n lọ rè ṣíṣọ ní olójú àwọn ọkọ̀ tí yóò mọ̀ tí àwọn panápaná tí wọ́n mọ̀ ṣàmúlò ní ìpínlẹ̀ náà ni o. Nígbà tí bàbá wa ń ṣiṣẹ́ ọba lọ́wọ́ ńgbẹ́ náà, wọ́n ṣe lálàyé, wọ́n pẹ́ ṣe rí nǹkan yòówù tó bá tiẹ̀ wáyé.
Àwa ti tẹ̀ wájú àti move on lọ̀rọ̀ náà ṣe ẹ̀rí nígbà náà lọ́hùn. Akérédolú òun ló jẹ́ wípé inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress òun ló ti gbápò tí ìbò pé ẹ̀yin àyàn nípínlẹ̀ Ondo, èmi rèé o, Àkẹ́tì, mo fẹ́ díje kí n sì di gómìnà yín o. Wọ́n pèsè wá rí ọ̀kẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbàgbọ́ wípé Arẹ́gbẹ́ṣọlá òun ní lùlù fún tí fi wá ń jó lórí omi ńgbà náà lọ́hùn. Wọ́n pé inú ẹgbẹ́ òṣèlú Ògùn sì ṣẹ́. Ó ní ìròyìn náà ló bá dé ìwé ìròyìn Nigeria The Sun tó jáde lóòrọ̀ tòní ló kọ́ tó dìròyìn.
Ìròyìn gbáǹkọ́gbì tòun ti tì fún tẹ̀dọ̀ tó kóra péjọpọ̀ lápàdà tèmi lóòrọ̀ òní, òun ló ní iléeṣẹ́ ọlọ́pàá tòun ti àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn fún tẹ̀dọ̀ àwọn náà ń fi sóde lápàdà tí wọ́n ń bẹ̀ lòyìn ròyìn. Oṣù 2 eléyìí tí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kóra wọn jọ láti gùnlé ìwọ́de ìfẹ̀hónú ẹ̀ lámìlẹ̀ títì lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwa ò fẹ́ bẹ́ẹ̀ làwa ò gbà, àní ẹ bá wa fòpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó ń gbógun ti ìwà ọ̀daràn nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí SARS. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn eléyìí tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tí wọ́n gbé ìgbésẹ̀ alágbára wọn láti fòpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SARS tí wọ́n sì ṣàgbékalẹ̀ síwáàtì látìgbà náà. Wọ́n ní lẹ́yìn nǹkan tó ń lọ bí oṣù bíi 2 báyìí tí ìwọ́de ìfẹ̀hónú ọ̀hún tó ti ń tutù, òun ni àwọn ọ̀dọ́ kan àti ìṣe àlá àwọn tó ti ṣetán gùnlé ìwọ́de ìfẹ̀hónú amílẹ̀ tìtì míì eléyìí tó jẹ́ pé gbogbo nǹkan ni ó pàkàṣọ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìwádìí tòun ti léde eléyìí tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi léde. Òun ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn náà wá fi ìkìlọ̀ alágbára kan ní wọ́n fi léde. Wọ́n níṣẹ́ rí ìwọ́de amílẹ̀ tìtì eléyìí tí àwọn ọ̀dọ́ tó tún ń gbìdánwò láti ti gùnlé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn ò ní fààyè gbà á látàrí pé gbogbo nǹkan tó ń béèrè fún òun ni àwọn ti gbé ìgbésẹ̀ láti dáhùn ẹ̀. Wọ́n ní kí ni ọ̀rọ̀ yìí, kí ló jáde sí òun làwọn náà lọ́mọ sórí ìwé ìròyìn Punch mú wa lọ́sọ́kò rántí o. Oníṣíwájú ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì eléyìí tí àwọn ọ̀dọ́. Yẹmí tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní wípé èyíkéyìí ọ̀dọ́ wọn ò gbọ́dọ̀ gúnlẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n fi ìkéde léde ní ìpínlẹ̀ Èkìtì, ní ìpínlẹ̀ Oǹdó tòun ti ìpínlẹ̀. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí yọ. Wọ́n ní àwọn ọ̀dọ́ búgi ọrùn sí ìkéde tòun ti ìkìlọ̀ eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi ń léde wípé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Ìròyìn yẹn ló ń béèrè wípé bí ikún ló lóko ni bí tàkúté ni àmọ́ láàrin ìjọba àti àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti fún tẹ́dọ̀ ròyìn nínú ìwé ìròyìn Punch.
Ó dá ìwé ìròyìn The Nation tó jáde lóòrọ̀ tòní, níbẹ̀ ni ìròyìn eléyìí ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ló fẹjú kẹ̀kẹ́ sí o. Wọ́n pe ẹ̀wà agbani alájà ní pàtà pèsè tábìlì fún àwọn ọmọ onílùú tẹ́yìn àtọ̀mí wá kó jẹ tí ò tiẹ̀ tí ì tó wá jẹ, tẹ́ ẹ tó wá fẹ́ máa na sírọ̀sì kẹ́ ẹ máa fà á. Wọ́n pa ẹ̀fẹ́ na nọ́ọ̀sù yín sí kinní, ẹ̀yin náà tó ṣe bẹ́ẹ̀ ẹ fẹ́ mọ̀ jẹ́ mẹ́ á wù kò sẹ́ni tí ń wúwú wà yìí ni o. Pẹ̀lú bó ti jẹ́ wípé ọwọ́ ti ṣe bẹ́ẹ̀ ó ti tẹ àwọn àrè àtọ̀rìnwá méjì kan o. Wọ́n pẹ́ kan nù wọn eléyìí wá láti orílẹ̀-èdè Cameroon, ìkejì òun náà wá láti orílẹ̀-èdè Benin Republic. Wọ́n pẹ́ ṣe báwọn méjèèjì yìí ni o náà bá dìbò ara wọn làwọn náà bá gẹ̀ẹ́sì. Wọ́n ní lákòókò tó jẹ́ wípé àwọn àjọ ẹ̀ṣọ́ elétò ààbò tí wọ́n rí sí ìrìn àjò àwọn àrè lórílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí the Nigeria Immigration Service, wọ́n pè ń báwọn eléyìí ni wọ́n bá kéde pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ ṣe ìdánwò ìgbaniwọlé fún àwọn ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá kójú òṣùwọ̀n tí wọ́n sì nífẹ̀ẹ́ sí i láti darapọ̀ mọ́ wọn. Wọ́n pè bí ìdánwò ni wọ́n ń ṣe lọ́wọ́ ni wọ́n bá kẹ́fín pé ó dà pé àwárí ní ọjọ́ ajé Monday, nígbà tí ẹni tó jẹ́ igbákejì alukoro fún iléeṣẹ́ ẹ̀ka ìjọba tó rí sọ̀rọ̀ abẹ́nú, ọ̀gbẹ́ni Mohammed Manga, tí ó mọ̀ sọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde ní ìlú Àbújá lánàá òde, ó ṣe lálàyé, ó pè ń bí ibùdó tí wọ́n ti ń ṣe ìdánwò tí ń bẹ ní ìlú Péjú, ibẹ̀ lọ́wọ́ ti tẹ àwọn afurasí yìí o. Wọ́n pè ń bí àwọn tí wọ́n fi sẹ́nu olóró tí wọ́n.
Cameroon òun ni òun jẹ́. Nígbà tí ẹnìkejì náà tí ó mọ̀ ṣàtẹnujẹ́wọ́, ó pe ẹ dákun, ẹsẹ̀ mi jẹ́jẹ́jẹ́ sọtẹnu mi o, bẹ́ẹ̀ mi ṣe wà yín sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ọmọ Benin Republic ni mí. Akànwò náà nígbàdàn kódà pa àfẹ́ jọra wa náà ni báyìí bá sì wà káwa náà ká na nọ́ọ̀sù wá sí káfà nínú mílíkì orílẹ̀-èdè Nàìjíríà ń bọ̀ ló fà wọ́n lámọ̀ ṣá o. Nígbà tó jẹ́ wípé ọwọ́ ti tẹ àwọn afurasí méjì, wọ́n ti sọ́ngọ̀ pàkọ́ wọn lọ síbi tó yẹ fún ìtẹ̀wájú nínú ètò.
Tí ọ̀pọ̀ tún sùn kàn nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lóòrọ̀ lápàdọ̀ tèmi ń bí, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn APC lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí. Òun ló ti ní "I won't accept APC chairmanship again." Òun ò ní gbọ́, bẹ́ẹ̀ lòun ò sì ní gbà láti jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni wọ́n ti kó àwọn ẹ̀pẹ́sẹ́lì ẹ̀sùn ni wọ́n ti gba ilé ẹjọ́ gíga eléyìí tó wà ní orílẹ̀‐èdè Nàìjíríà lọ wípé inú àwọn ò dùn síbi. Níbẹ̀ ló ti ṣe é lọ́làyé. Wọ́n ní ẹnìkan tó ti gbà kan bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n gbé láti fọwọ́ òsì júwe ilé fún Adams Oshiomhole, òun ni ò bófin mu ní ìbámu pẹ̀lú òfin ẹgbẹ́ òṣèlú àná tòun tí òfin tí wọ́n ṣàmúlò láti gbaṣẹ́ lọ́wọ́ Adams Oshiomhole, òun ni òótọ́ tí ò sì yẹ. Fún ìdí èyí, òun rọ ilé ẹjọ́ láti dá Adams Oshiomhole padà gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí Adams Oshiomhole tí ó mọ̀ wá sọ̀rọ̀ lánàá òde yìí tí í ṣe ọjọ́ ajé Monday, níbẹ̀ ni Oṣó bàbá tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Edo ló ti ń ṣe lálàyé o. Wọ́n ní inú àwọn máa dùn, àwọn nífẹ̀ẹ́ sí bí àwọn tó jẹ́ olólùfẹ́ àwọn bó ṣe ń gba ilé ẹjọ́ lọ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti lè lọ pè fún kí wọ́n dá òun padà gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan tóun fẹ́ sọ láti sọ̀rọ̀ sókè láàkó tá a wà yìí ni wípé òun Adams Oshiomhole, òun ò tiẹ̀ ní ìfẹ́ kankan sí alága ẹgbẹ́ òṣèlú APC mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà tí ilé ẹjọ́ tó ga jù nílẹ̀ Nàìjíríà tó bá pa á láṣẹ ìpè kí àwọn ìgbìmọ̀ májòbàjẹ́ tòun ti àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n dá òun padà gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC, èmi ò nífẹ̀ẹ́ sí mọ́ láti di alága ẹgbẹ́ òṣèlú APC. I am no longer interested in APC chairmanship. English òun lọ̀rọ̀ yẹn ń wí nínú ìwé ìròyìn Nigeria Tribune.
Ó dá ìròyìn tọ́pọ́n sún kàn lápá ọ̀dọ̀ tọ̀mí lóòrọ̀ tòní. Ìwé ìròyìn Daily Post ló kọ tó di ìròyìn tó sì jẹ́ wípé ìròyìn tó bani nínú jẹ́ bá ní o. Kódà òṣùpá ṣe bẹ́ẹ̀ ó bomi lójú rètérètè ní ìpínlẹ̀ Ògùn, pẹ̀lú bó ti jẹ́ wípé kò dín ní àwọn obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbẹ̀ rèé sínú kòtò kan ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí ìwé ìròyìn kan tí ó mọ fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó ṣe lálàyé o, ó pèsè rí nǹkan bíi aago 11 ó kọjá 20 ìṣẹ́jú láṣàlẹ̀ ọjọ́ ajé Monday, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Fìdíwọ́. Eré àsápajúdé ni ó pé bá tá bá sì ń pariwo wípé ẹ̀yin awakọ̀ ẹ dákun, asáré tètè ò mọ̀ ní sáré kọjá lé, bẹ́ẹ̀ sì níṣẹ́ rí arìngbẹ̀rẹ̀ o kò ní sùn ọ̀nà ibi tá à ń lọ òkú sákúrò ibi tá à ń lọ ẹja mọ̀ tẹ̀ lórí dẹ̀ẹ́dẹ̀ mìíràn hàn. Ó lámọ̀ṣẹ́ àwọn èèyàn wọn ní gbọ́ wọn nígbà náà ni o. Ìpín bóun ló ṣe bẹ́ẹ̀ ló dífá fún awakọ̀ yìí tó jẹ́ wípé kì í ṣe pé bóyá ọkọ̀ kankan ló lọ rèé forí sọ fúnra lára rẹ̀ báyìí, òun ló ṣe bẹ́ẹ̀ ló sáré àsápajúdé tó sì dẹ́mi àwọn ènìyàn légbodò. Wọ́n ṣe lálàyé o, wọ́n pẹ́ lẹ́yìn àwọn méjì tí wọ́n gbẹ́mìí mì, ọkùnrin kan àti obìnrin mẹ́ta míì, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n farapa. Wọ́n lámọ̀ṣá ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ìpara rẹ̀ mọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ni o. Nígbà tí Akínbíyì tó tún mọ̀ tẹ̀wájú nínú ọ̀rọ̀ náà, ó pé kò sí nǹkan míì tó fa ìṣẹ̀lẹ̀ yìí o bí kò ṣe wípé eré àsápajúdé. Ó wá lu àkókò náà, ó ra ọwọ́ ẹ̀bẹ̀ sáwọn èèyàn tí ń rìn lójú òpópónà, wọ́n pé ẹ dákun o, eré àsápajúdé ò lérè nù, àbí èwo làwùrọ̀ sáré tètè kólúwẹ̀ lọ́rẹ̀ sáré kó lọ́rẹ̀ sọdá sọ̀rọ̀ alákejì ni o. Wọ́n pèsè pé kò dáa, àmọ́ ṣe ẹ dákun ẹ̀yin awakọ̀ wa, ẹ já mọ́ jẹ́jẹ́. Wọ́n pẹ́ bá ń bẹnu mọ́tò náà, bẹ́ẹ̀ bá kíyèsí pé awakọ̀ ń ti ń sáré lásàpàjù, ẹ dákun ẹ mọ́ bá a fa ìjánu, kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ sí pé ẹ dákun ẹ mọ́ pa wá ní fọ̀nà fọ̀ṣù ni o. Ó ṣe bẹ́ẹ̀, ó ra wọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn, ó sì tẹ̀wájú, ó pèsè rí àwọn méjì eléyìí tí wọ́n gbẹ̀mí mì ní fọ̀nà fọ̀ṣù àti lọ́ọ́ rí kó wọn síbi ìgbókùpamọ́ sí ẹ̀mí kọ́ lọ́mọ fìṣọ́ ẹ̀ ṣọwà ní. Ìwé ìròyìn ló jáde láti ojú òpó ìwé ìròyìn Daily Post.
Ìròyìn eléyìí tí súnkọ̀ yìí ló ní ọjọ́ gbogbo ń tolè.
Ọjọ́ kan báyìí òun ni tolóhun. Kó tó di pé gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká sáré gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Wọ́n ní ìdojú ìbọ́kọ́ra ẹni láàrin àwọn ikọ̀ adigunjalè tòun ti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ó mà wáyé láyà àná mọ́júmọ́ àyà àjẹta ìjẹta mọ́júmọ́ àná. Kí ló wá ṣẹlẹ̀? Oh my God! Òun ni ìròyìn ń wí lágbègbè Ṣàgámù sí agbègbè Ìkẹ́nẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ó yá, ṣọpẹ́ ṣọpẹ́ ń sìn gbọ́wọ́ fújà lórí kọ́ńsò. Thank you.
Ẹ dàgìrì wá, ẹ̀yin ènìyàn, ẹ wá darapọ̀ mọ́ ẹbí aláyọ̀. Ẹbí onílẹ̀, ẹbí onílé, ilẹ̀ tó fi ní lọ́kàn balẹ̀ lówó tí ò ga ni lára. Ẹbí èyí wù mí o. Olùgbọ́ mi àtàtà, pàtàkì ọ̀rọ̀ mi sí ọ ni wípé darapọ̀ lónìí mọ́ ẹbí aláyọ̀ Raptors Family Estate, kí wọn náà ó dònílẹ̀ dònílé ní ìrọ̀rùn. Raptors City FC Extension Òṣìẹ̀lẹ̀, ₦250,000 only. ₦400,000 péré ní Evergreen ní Kọ́bápẹ́ àti Victoria Garden tí ń bẹ ní Pàkúdé Ọ̀bàdà. ₦500,000 ní High Level Lágbára wù. Àyè 5 tàbí 0904. Ẹbí èyí wù mí o.
You fit become 1960 Bet millionaire this Christmas with just 1,000 naira. Remember, say 1960 Bet don come back better, stronger and reliable. This millionaire promo now from their new management for their online and shop customers plus agents. First prize now 1 million naira. Visit www.1960bet.com. 1960 Bet, play and win.
Bí a bá ní nǹkan àgbà bí èwe là rí. Ajíkòrédé Homes and Property Nigeria Limited, wọ́n kórè kẹ̀kẹ́ wọ̀lú lórí àwọn ilẹ̀ wọn. Ọ̀pọ̀pọ̀ ọ̀yọ̀kú ni pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́. Ilẹ̀ wọn tó wà ní Máwùkọ́ tó pè ní Blessed Estate, èyí tí wọ́n tà ní ₦100,000, èrè ìṣẹ́jú 5 sórí ilẹ̀. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ wọn tó wà ní Randa tó pè ní The Excellent Estate, 120,000 ni wọ́n ń tà báyìí. Èrè ìṣẹ́jú 10 ní sí ojúde. Ilẹ̀ òṣìṣẹ́ náà ń tà ní pẹ́rẹ́, èyí ₦150,000 ni wọ́n ń tà.
Ìrìn ìṣẹ́jú 8
sórí ilẹ̀. Àǹfààní aláìlẹ́gbẹ́ lórí iléeṣẹ́ Ajíkòrédé Homes and Property Nigeria Limited náà ní ẹ̀yin náà ẹ má sùn, kẹ́ ẹ lè sùn láti wá kó èrè tọ̀dọ̀ yín náà. Ẹ máa bọ̀ ní nọ́mbà 3 Àdàtọ̀ Road, Ìsàlẹ̀ Aké, lẹ́gbẹ̀tẹ̀ wá bò wìtì wìtì wìtì.
Àbẹ́ ti sùn ní oorun wẹ̀ nírú àkókò ìkọ́.
Ọmọ bẹ̀ẹ̀ta yé máa
Iná ṣe wàyọ̀ bí iná bá wọlé, òkùnkùn apárádà. T-Code mọ́ gbé sílé ẹ̀fẹ̀ rà tìyín. Ẹ kàn sí T-Code Multi-Concept Limited ní first floor, Dolly House, Abiolawe, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè pè 08104104212, 08104104212 tàbí 08077381106, 08077381106. T-Code Sun Power Products, inú àlùmọ́jú fúngbádùn tìǹtìǹ ni o.
Ẹ káàbọ̀, olùkọ́. Ẹ jókòó. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní kí kálukú yín ṣe ìwádìí lórí àwọn ilẹ̀ méjì kan. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó ṣe ìwádìí tiẹ̀?
Èmi sà.
Èmi sà. Èmi sà.
Èmi sà.
Tó sìn.
Ẹ ṣe, olùkọ́. Ìwádìí mi fi hàn wípé orúkọ àwọn ilẹ̀ méjèèjì ní Greenview Garden àti Orange Value City. Ilẹ̀ iléeṣẹ́ IAS pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ FIBAN ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. ₦100,000 péré ní plọ̀tì kan ní Greenview Garden, nígbà tí ìlàjì jẹ́ ₦60,000. ₦150,000 sí ní plọ̀tì kan ní Orange Value City, nígbà tí ìlàjì ẹ̀ jẹ́ ₦80,000. Bẹ́ẹ̀ ni sà, àwọn ilẹ̀ méjèèjì wà ní Randa, Abẹ́òkúta, nítòsí Yewa Central College. Àyíká tó fini lọ́kàn balẹ̀ tó sì dùn ún wò ní àwọn ilẹ̀ yìí. Wàhálà ọmọ nílẹ̀ ò sì sí rárá.
Ẹ ìyẹn náà ti tó.
Kò ì tán síbẹ̀ sá o. Ẹnikẹ́ni tó bá ra plọ̀tì kan èyíkéyìí àwọn ilẹ̀ yìí lóṣù December tá a wà yìí.
Níbi tá a bá ìròyìn tí fún tẹ̀dọ̀dé yìí, eléyìí tẹ́ ẹ gbọ́ kókó ẹ̀kọ́ tó di pa polówó ọjà yẹn mo. Ní agbègbè Báṣọṣe Ṣàgámù sí ìlú Ìkẹ́nnẹ́, wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn torí ìjọba àkókò, aṣíwájú àwọn adigunjalè ọ̀hún ó fìbọn ó fi jásẹ̀ sọ́hún. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fìbọn já a lọ́rùn Tẹ́jọ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn ó jọlọ nípe o ní ìfọ́náfọ́ṣù òun ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn náà gbẹ̀mí ẹ̀. Abímbọ́lá Oyèyẹmí tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ yìí, òun ló jẹ́ kọ́rọ̀ òun ó di mímọ̀ o wípé àwọn ikọ̀ adigunjalè ọ̀hún wọ́n ti máa ń fojoojúmọ́ ṣọṣẹ́ ní agbègbè Máṣọṣẹ́ ìlú Ìṣàgámù sí Ìkẹ́nẹ́. Wọ́n ní ní ọjọ́ Àìkú Sunday tó tún wá kọjá yìí, òun ni wọ́n tún fẹ́ ṣe bí ìṣe wọn ní ilé epo kan eléyìí tí wọ́n pè ní Adilex tó ń bẹ ní òpópónà Máṣọṣẹ́ ìlú Ìṣàgámù sí ìlú Ìkẹ́nẹ́, kó tó di pé wọ́n tètè ta iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè Ìkẹ́nẹ́ tólóló tólóló, wọ́n ta wọ́n lólobó. Ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá lágbègbè ọ̀hún. Ìdojú ìbọkọra ẹni wáyé, ṣùgbọ́n aṣíwájú àwọn ikọ̀ agbésùmọ̀mí ọ̀hún ó jọlọ̀ nípè lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Níbi tá a bá ìròyìn dé yìí, ẹ jẹ́ ká wá sọ́dọ̀ ẹ̀yin aráalé ká gbọ́ ìpè kan tàbí méjì. Wọ́n ní ní ìpínlẹ̀ Bayelsa, arákùnrin kan òun ló lu ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ títí títí tí ẹ̀mí tó fi bọ́ lára ẹ̀ nígbà tí wọ́n ní ọ̀rọ̀ tọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì. Kọ́lọ̀ ń kó ṣàánú wa ní ìròyìn ń wí nínú ìwé ìròyìn The Punch. 07044001067, 07044001067 tàbí 08174441067. Hello.
Àkàrọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ó ṣẹ́lú.
Yes, sir.
Adá fún ẹ̀yin atọ́kùn.
Ẹ ṣeun.
Nílé kò ní jẹ́ kí kò ní fi wọ́n lọ́kàn balẹ̀. Alálẹ̀ Nàìjíríà lápapọ̀ kò ní fi wọ́n lọ́kàn balẹ̀. Àwọn ọlọ́pàá yẹn, Ọlọ́run àmì àbàtìṣẹ́ ìṣọ̀wọ́n àtẹ̀yìn náà ẹ̀wà ń léṣẹ́.
Àmín, ẹ ṣeun sir, thank you. Ẹ̀já tún ẹni tó tún wà ń bẹ̀ lọ. Ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ̀kọ́ àrò kọ́ọ̀lìtì.
Thank you.
Tọ́lá tọ̀lé ń sìn.
À ń jẹ́ yín o.
Orúkọ tèmi ní Táyé. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó fẹ́ máa wà kí wà tí ẹ tí wọ́n fẹ́ máa fi sí wa mẹ̀kúnnù láti máa jà á lólè. Ọlọ́run.
Àmín, ẹ ṣeun. Hello, ah, ó ti já ọ̀dà lójú òpó Facebook àti fún àwa atọ́kùn, ẹ ṣeun. Àwa náà mọ rírì yín torí tiyín làwa ṣe wà ń bí.
Bẹ́ẹ̀ni o.
Látọ̀lédè Kuwait, Taiwo Kíkẹ́ Fásọmí, wọn láwọn náà ń wò wá rékété lólédè Facebook. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ni Sálà látàbẹ́òkúta.
À ń gbọ́ yín sà.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba pé wọ́n tún bá a mú owó epo yẹn náà wálẹ̀ díẹ̀. Wọ́n ṣe o. Kó túbọ̀ bá wálẹ̀, kó túbọ̀ wálẹ̀ dáadáa o. Kó bá gbèsè gbogbo tá a bá tẹ̀ ṣe. Ọlọ́run á máa fún wọn ṣe ẹsẹ̀ pètò.
Lójú òpó Facebook, ọ̀gbẹ́ni Pendoso, Ọlọ́run ṣàánú mi, wọ́n ní ok, wọ́n forúkọ wọn sísàlẹ̀, wọ́n ní I am Sọjí, wọ́n ní Johnson òun lórúkọ àwọn nísàlẹ̀. Wọ́n ní ṣe rí ọ̀rọ̀ epo pẹtiró eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n láwọn fẹ́ mú àdínkù bá láti ọjọ́. Tùlámàníà òrùlé bàjàmọ́lẹ̀ òun ní ìròyìn ọ̀hún ló jẹ́. Wọ́n ní ẹ̀yìn náà ẹ gbọ́, à ń ra nǹkan ní 168, ẹ̀ wálẹ̀ gé e wálẹ̀ sí 162 lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wọ́n ní ṣé àdínkù lélẹ́yìí àbí nǹkan míì? Wọ́n ní tí ìjọba bá fẹ́ mú àdínkù débá owó epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ kí wọ́n mú àdínkù tó lápẹẹrẹ débá eléyìí tí ìgbé ayé òfin túbọ̀ dẹrùn. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Káàárọ̀.
Hello, ẹ kú ètò, ẹ káàárọ̀.
Ẹ ṣàkójúmọ́.
April photos láti FC. Gbóríyìn fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. In fact, they are really trying.
Ọ̀dà, ẹ ṣeun. Níbi tá a bá ìròyìn dé. Fi lè láǹfààní láti pàdé wa lóòórọ̀ ọ̀la, ṣùgbọ́n ẹ má gbàgbé o, gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan tẹ́ ẹ máa ń nífẹ̀ẹ́ sí láti máa gbọ́, gbogbo ẹ̀ ń bẹ́ ńlẹ̀ ní sẹpẹ́, lédè Yorùbá, lédè Gẹ̀ẹ́sì, gbogbo ẹ̀ wà ńlẹ̀ ní sẹpẹ́ o. A tún ti mú àwọn míì, a tún ti fi kún torí ìgbádùn tiyín ni. Aago 5:30 ìrọ̀lẹ́ òun lẹ́ pàdé wa lórí àkọ́tún ètò Ojú Abẹ. Agbala àkọ́kọ́ òun ni láti aago 5:30. Àlejò pàtàkì láwùjọ. Oh my God, ṣèbí tàná lẹgbọ́ tẹ́lẹ̀ láìkí ẹ̀ gan ṣe é tún lè tẹ́ tó gbọ́rọ̀ lẹ́yìn nǹkan tó kàn yín kàn wá òun látún gbéyẹ̀wò títí ìrọ̀lẹ́.
Túnjí Quality òun lórúkọ mi. Thank you, thank you, thank you.
A jẹ́ pé ní àyìn láti mọ tàtà pèsè lórí ìròyìn tìfún tẹ̀dọ̀ lóòrọ̀ tòní títí ìrọ̀lẹ́ tájọ mọ́ pàdé lórí àkọ́tún ìròyìn Gbáǹkọ́gbì. Ó kọ́ tèmi ò yípadà, Ọmọtọ́lá ni mò ń jẹ́, Àjọkẹ́ Àdè àyàbánimílà.